Ẹ káalẹ́. Mo kí gbogbo wa ní ìlú ká pé nílẹ̀ Yorùbá. Òun wá kí Yorùbá Nation wáyé, yóò dẹ̀ wáyé pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba. Bọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí yín látòkè délẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, mo kí yín. Ẹ̀yin tẹ́ wá sí ńlé, gẹ́gẹ́ bá a ti ṣe mọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ń travel. Ìlú tí èèyàn bá lọ, tí èèyàn bá bá Ògbómọ̀ṣọ́ ńbẹ̀, kó kúrò ńbẹ̀. Kì í ṣe pé tẹnu. Gbogbo ìlú tó bá lè wù kéèyàn ó lọ, tẹ́ ẹ̀ bá wá rí ó kéré jù pátápátá ọmọ Ògbómọ̀ṣọ́ kan àbí méjì ńbẹ̀, ẹ má gbé bẹ̀ o. Ògbómọ̀ṣọ́ ń try gan. Wọ́n ń gbìyànjú ajé, wọ́n ń gbìyànjú ajé gan. Mo wá kí gbogbo wa lápapọ̀ nílé àti lẹ́yìn odi ní diaspora. Gbogbo àwa tá a wà lẹ́yìn odi, tá a wà nílùú òyìnbó, Ọlọ́run á wà pẹ̀lú wa. Àwa tá a wà nílé, Ọlọ́run á wà pẹ̀lú wa. Èròǹgbà wa, Ọlọ́run bá wa gbà á ṣẹ. Bẹ́ẹ̀ ni, ebi ò ní pa wá. Nǹkan le lásìkò yìí, nǹkan le o, mi ní tàn yín o. Àwọn ìjọba tá a ní yìí, wọn ní àánú wa lójú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ, àkànyà síbẹ̀ ni. Ọlọ́run ní febi pa wá. Ọ̀rọ̀ lórí atótónu lórí ọ̀rọ̀ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, òun la tún fẹ́ fẹnu bà. Bí iná bá tán lásọ, ẹ̀jẹ̀ ò tán léèékánná. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àsìkò sì ń bọ̀ wá, iná ń tán lọ lásọ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni, omi ń tán lọ lẹ́yìn ẹja wọn. Tó bá yá sí lẹ́jọ́ mọ́ jù pónpó lórí ilẹ̀, tómi ò ní sí lára ẹ̀ mọ́ pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba. Láìpẹ́ láì jìnnà, Imam Yunus Taliat ó máa fi oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó máa fi sílẹ̀ fáwọn tó ní nǹkan wọn pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba láìpẹ́ láì jìnnà, láì ní fa wàhálà, láì ní sógun, láì ní sí rògbòdìyàn. Gbogbo ẹnu la fi ṣàdúà, gbogbo ọkàn la fi ṣàdúà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ kò ní dàrú. Lápapọ̀ pátápátá, ilẹ̀ Yorùbá ò ní dàrú, àní rógun, àní rógun, àní rí wàhálà, àní rí gbọ́nmi sí omi ò tó. Bẹ́ẹ̀ ni, eku ó máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, èèyàn á máa fọhùn bí èèyàn. Bẹ́ẹ̀ ni, àṣẹ á pẹ́ lẹ́nu àwọn ọba wa. Ah, ẹ dákun, má bínú. Mo ti bá wọ studio ní o, bàbá mi. Ẹ̀yin kí n tó máa lọ, mo kí ẹni ńlá wa, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa ẹni ẹ̀yẹ, bàbá wa táyé ti yẹ, táyé tó ń yẹ wọ́n lọ́wọ́, táyé tó wá máa yẹ wọ́n lọ títí láéláé, táyé ò fi parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàlàáfíà fún bàbá wa, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Àfọlábí Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ 1 3, Òrùmọ̀gẹ́gẹ́ 3. Bẹ́ẹ̀ ni, àtọrọ ẹ̀mí gígùn àtàlàáfíà fún yín. Àlàáfíà yín ò ní di fíafíà. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, kò ní dàrú o. Tó ti dá ní Ògbómọ̀ṣọ́, ọwọ́ bàjẹ́ ò ní kàn. Àwọn nǹkan mèremère tá a tún wá ń retí kó máa wọlé Ògbómọ̀ṣọ́ ní rere yóò máa wọ̀ ọ́ bí sí ń wọlé ọ̀kọ̀ọ̀kan ni, kò ní dúró. Agbára ti tóbi Ọlọ́run Ọba. Àsìkò tíyín yìí yóò dáa ju gbogbo àwọn tó ti ṣe látẹ̀yìnwá lọ. Bàbá, mo bá yín sàmì àṣẹ. Ọlọ́run ti lọ́wọ́ kún yín, á tún máa lọ́wọ́ kún yín lọ ni, kò ní dójú tì yín. Bàbá yẹn ní jò ẹ̀ ní wálẹ̀ láéláé, òkè òkè lẹ́ẹ̀ máa lọ, àmì àṣẹ. Ah, ọkàn mi ṣẹ̀ balẹ̀ nìyẹn. Mo kí gbogbo àwọn ìjòyè pátápátá. Mo kí bàbá mi, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá mi olóyè Parapọ̀ yìí, ẹkùn tá gírígbé rẹ̀ níjà, ẹkùn ọkọ yín ló sà. Ah, mo tún kí ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, ẹni táyé ti yẹ, táyé ò tún mọ̀ yẹ lọ. Bàbá wa tí wọ́n gbé security light dání, tí wọ́n tán mọ́ inú sẹ́rù bà á, gbogbo díẹ̀ wọ́n bẹ̀ wò, gbogbo ohun tó dìrọ̀ mọ́ pátápátá. Ah, Wọ́n túṣu, wọ́n túṣu désàlẹ̀ kòkò, wọ́n kó kànkàn jáde. Ah, bàbá mi Malam Zubair Muhammed, the giant, ayé yóò ní bàjẹ́, ayé yìí kò ní bàjẹ́, ọ̀nà yìí ò ní dàrú, ọpọlọ yìí ò ní jọba, ẹni dẹni àwátì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Iṣẹ́ tọ́lọ́run wá gbélé yín lọ́wọ́, torí iṣẹ́ tó wà lọ́wọ́ yín yìí, kìí ṣẹ̀yin lẹ gbélé ra yín lọ́wọ́ o. Wàláhì tàláhì, kìí ṣẹ̀yin lẹ gbélé ra yín lọ́wọ́. Èmi ó dẹ̀ proof ẹ̀ fún yín bàbá, èmi máa proof ẹ̀ fún yín o. Iṣẹ́ tẹ̀ ń ṣe takuntakun, ẹ̀yin pẹ̀lú bàbá wa olóyè ẹni náà, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa olóyè Parapọ̀ yìí, iṣẹ́ tẹ̀ gbé dání yẹn, Ọlọ́run ló gbélé yín lọ́wọ́. Wàláhì tàlẹ́, Ọlọ́run ló gbélé yín lọ́wọ́. Ẹ rí i pé gbogbo ètò lọ́lọ́run ti tò. Bẹ́ẹ̀ bá fura sáàrin yẹn dáadáa, rẹ̀ pé fura sí i. Mo fi sọ fún yín pé ẹ̀yin tá ẹ wà nínú Ògbómọ̀ṣọ́, wọ́n mọ iyì yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ mọ yìí ó kò kékeré, billions of people iná mọ èyí ń bẹ̀rẹ̀. Ribiribi tẹ́ ń gbé sí àdúrà wọn ń ṣe fún yín, àdúrà gan tún wá síra ẹ̀. Àwa tá a tún wá wà lẹ́yìn odi tá a sí nínú Ògbómọ̀ṣọ́, ó kò kékeré. Àwa tá a wà lẹ́yìn odi, àwa tá a wà lẹ́yìn odi, a tún wá mọ iyì ju àwọn tó wà ní Ògbómọ̀ṣọ́ gan lọ. Ọlá yín ò ní bàjẹ́, jíjẹ mímu yín ò ní nira. Torchlight tẹ́ gbé dání, bátìrì ò ní kú, gílóòbù ò ní jó, gílóòbù ò ní jó o. Bàbá mi the giant, mo ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, mo ti kí gbogbo àwọn tó yẹ kí n kí, gbogbo ẹ̀yin tí n tún wá rántí ẹ̀ tàbá ní ká máa kí àwọn èèyàn lọ, kí àwọn èèyàn lọ, kí àwọn èèyàn lọ, fíìmù yẹn máa gùn gàbọ̀. Mo kí gbogbo alápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ tí mi wá rántí dárúkọ, mo kí yín, ẹ dákun, má bínú sí mi. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ máa dáa jù báyìí lọ. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ náà ni mo bá wá. Ẹ rí i pé mo tẹnu mọ́, mo tẹnu mọ́ gbogbo ìgbà. Iṣu àtẹnumọ́ dẹ̀ ní wọ́n ní kò kí ń jóná, kò kí ń jóná ò fẹ́ni tó bá ní làákàyè, fẹ́ni tó bá ní làákàyè. Gbogbo ìgbà tá a bá ti rí nǹkan tuntun tuntun tó ń jáde, èmi ó máa tẹ̀ sí yín létí, ẹ máa rí wò bí ìran. Àṣírí kan ló tún tú sí mi lọ́wọ́, àṣírí kan ló tú sí mi lọ́wọ́ o, àṣírí ńláńlá ni. Ṣé mọ̀ pé mo ti ń pariwo látijọ́ yìí wípé Lèmọ́mù Yunus Taliat, fira rẹ̀ hàn, fi ara rẹ̀ hàn, ogunlọ́gọ̀ èèyàn wọ́n wà lẹ́yìn rẹ̀ tí wọ́n fẹ́ jà fún ẹ. Jíjà tí wọ́n fẹ́ jà fún ẹ yìí, àfi kó kọ́kọ́ jáde o. Ìwọ mi kọ́kọ́ máa jáde, wàá wá fi rẹ̀ hàn, wàá ṣó kọ́lọ̀ kọ́lọ̀ tí wàá tí mo ní wàá ṣò ní wípé wàá proof ara rẹ, wàá fi ẹ̀rí oríṣiríṣi hàn láti fi jẹ́ pé gbogbo èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ pé ṣé ọba kà original ọmọ ọkọ ilé Ayílára ni ẹ́. Àwọn kan ń pọ́ mọ́ àlè ni, àwọn kan ń pọ́ mọ́ ẹrú ni, kí wọ́n wá jáde kó o fira ẹ hàn. Ṣùgbọ́n o kọ̀, o kọ̀, o ò fira ẹ hàn. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ jà fún ẹ, kọ́dé mi gangan fẹ́ jà fún ẹ. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí tó bá ilé proof ẹ̀ dáàyè débi wípé beyond reasonable doubt, original ọmọ ọkọ ilé Ayílára ni ẹ́. Certificate náà lè wà ń bẹ̀ o, gbọ̀jọ́ àwọn certificate yẹn kó sẹ́gbẹ̀ẹ́ náà kó wọ́n wá DND proof ẹ̀ ń tó jẹ́ bàbá, ẹ̀ ń tó jẹ́ màmá, àwọn ẹ̀gbọ́n lọ́kùnrin, ẹ̀gbọ́n lóbìnrin, àbúrò lọ́kùnrin, àbúrò lóbìnrin, ẹ̀gbọ́n bàbá, àwọn ẹ̀gbọ́n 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 bàbá, màmá, àwọn tí wọ́n jọ sorogún, gbogbo àwọn nǹkan yẹn kó proof ẹ̀, kó fìdí ẹ̀ múlẹ̀ sí everybody ọmọ yìí pé lóòótọ́, láìsí àbùlà, láìsí rọ́ńbẹ́. Kọ́dà yóò tún wá débi wípé ká fi tẹ̀gàn sí i, yóò tún débi wípé ká tún yọ tẹ̀gàn kúrò níbẹ̀ pé ó proof ara rẹ̀ bọ́ ò jáde, ó jáde. Ọ̀tọ̀ ni àwọn ọ̀rọ̀ tó ń sọ, proof la ní kó gbé jáde. Tó wò sùn tó gbé bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ẹnilẹ̀ ní ìyẹn ní àpọ́nlé ẹni ẹ̀yẹ, bàbá wa ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ three, Kóòtù ló gbé wọn lọ straight sí kóòtù ló wá kàn ní. Àní kó ṣàlàyé ara ẹ, kó fira ẹ hàn kó máa lé Ayílára ní ẹ, ó rí jìnnà gan ni ẹ. Àṣírí kan ló tún tú sí mi lọ́wọ́ o, àṣírí kan ló tú sí mi lọ́wọ́, mi ì dẹ̀ ní yé sọ ọ́. À má máa gbé jáde o. Gbogbo àṣírí tó bá ti tú sí mi lọ́wọ́ máa gbé jáde, torí wípé kí ni ìdéwájú ìdẹjọ́, ìdẹ́yìn ìdasọ̀, wípé gbogbo ìgbà tí nǹkan yẹn le tó ń rólù sókè, tó ń rólù sísàlẹ̀, tó ń mì láàrin dùgbẹ̀dùgbẹ̀, ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ nǹkan kan, ẹ ń wò mìíràn ni ló mẹ́mí jáde from time to time, tí mo fi ń fa ẹ létí, tí mo ń fa ẹ létí, tí mo ń fa ẹ létí wípé proof ara ẹ, fira ẹ hàn, fi oríṣiríṣi ẹ̀rí tó dájú tó múnádóko fi hàn wípé òríjínà ọmọ ọkọ ilé Ayílára ni ẹ́. Àwa wí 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 wí, ò takú, ò lọ́ngùn yẹn. Àṣírí kan ló tú sí mi lọ́wọ́ o, àṣírí kan ló tú sí mi lọ́wọ́. Màá fi fídíò yẹn hàn yín, fídíò yẹn màá fi hàn yín, màá fi hàn yín o, màá fi hàn yín, ẹ rí báyìí. Tẹ bá wá rí ibẹ̀ lẹ́tì gbà wípé àṣé lọ́fà tí Yínúsà ò fi lè jáde. Kéde pé pààrin káàkiri ta ni tí mò ń sọ o, kò ń ṣe pé kéèyàn má lè jáde síta ni tí mò ń sọ o. Ńlọ́fà, àṣé lọ́fà tí ò fi lè jáde síta láti fira ẹ̀ hàn wípé yes, original ọmọ ọkọ, original ọmọ ọkọ, authentic ọmọ ọkọ ilé Ayílára lòun, ìlọ́fà tí ò fi lè fira ẹ̀ hàn. A máa tú ká torchlight, a máa fi wá káàkiri ni. Gbogbo tó bá wà ní díẹ̀ pátá ńlá máa tú jáde. Gbogbo tó bá wà ní díẹ̀ pátápátá la máa tú jáde. Gbogbo àṣírí yẹn ńlá tú. Àti mú dígà àti ń gbẹ, à ń fi sófẹ́ kó jáde ni. Ibi tọ́rọ̀ ń lọ yìí kékeré kọ́ o. Fídíò kan mo rí, mo wá fẹ́ kí gbogbo wa náà wò, mo fẹ́ ká wò ó. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká wò ó. Àṣé lè Máàmù Yunus Taliati, àṣé kìí sọmọlé Ayílára lóòótọ́, àṣé kìí sọmọlé Ayílára. Ṣé ẹ mọ̀, ọkọ̀ jọ gbogbo èèyàn lójú náà pé àbí wọ́n fẹ́ yàn jẹ ni, àbí wọ́n fẹ́ yàn jẹ. Gbọ́n ọ̀rọ̀ yìí ti kọjá wípé kéèyàn ó fòótọ́ pamọ́. Ó ti tayọ kọ́ dákẹ́. Àsìkò yìí wá ní kẹ́kẹ́ wá pamọ́ tí òru rẹ̀ lẹ́nu. Ọ̀tọ̀lá ní ọ̀tọ̀lá ní kí kíní kan bọ̀, òwú ní bọ̀. Àníyàn òye yín. Ọ̀tọ̀ ní tí wọ́n ní kọ́ bọ̀, òwú ló mú àti abẹ́rẹ́ tí ń bọ òwú àtabẹ́rẹ́. Kàtàkàtà rádaràda. Màá fi hàn yín. Ó kúrò lórí oyè nǹkan sọgbọ́n tó fẹ́ dá sí i. Wàá kúrò lórí rẹ̀, wàá kúrò lórí ẹ̀ o.
Kí lorúkọ yín, bàbá?
Orúkọ mi ni Ádámù, ọmọ Alhaji Sàràkí, tí í ṣe ọmọ Abbas ìyàwó lára.
N tó fa èyí tí a fi dọ́dọ̀ yín nírọ̀lẹ́ yìí ni pé a gbọ́ ọ̀rọ̀ kan lórí agbágbé látọ̀dọ̀ ẹnìkan tí wọ́n ń pè ní Abdulrahman Salami Elégbèdè. Kí lorúkọ, bó o ní Abdulrahman Salami Elégbèdè yìí ṣe jẹ́ sẹ́yìn Ayílára?
Èmi náà gbọ́ ọ̀rọ̀.
Ó tọ̀.
Èmi gan gbọ́ ọ̀rọ̀. Abdulsalam Rahman, ìyá rẹ̀ wọ́n bí Ayílára, nǹkan bí sọmọ Ayílára.
Ìkángun bo wọ́n ti bí ìyá rẹ̀?
Ìkángun àwọn Alhaji Karim.
Ìkángun àwọn Alhaji Karim ni. Nínú àwọn ìkángun mẹ́fà, ìkángun àwọn Alhaji Karim ni. Ìkángun wo ni ìkángun àwọn Alhaji Karim nínú ìkángun mẹ́fà tẹ́ ẹ pín?
Ìkángun káàkótó.
Káàkótó, ìyẹn àwọn Habib. Àwa ní kílẹ̀ ń wò nínú àwọn tó sọ ni pé kílẹ̀ ń wò Tí àwọn tí wọ́n bí yín àbí táwọn tí wọ́n jọ máa lè tí wọ́n fi dàgbà tẹ́ fi kó wọn pọ̀?
Ẹ ṣeun. Ẹ rí i pé ẹni tó sọ ó ju ẹnu rẹ̀ lọ.
Tọ́.
Ìgbàgbọ́ tèmi ni pé ní ayé ìjọ́un, àwọn bàbá bàbá wa, wọ́n máa ń gba àlejò. Àlejò tí wọ́n bá sì gbà, wọ́n máa ń dé inú ilé wọn tí wọ́n sì fún bẹ́ẹ̀. Àwọn míì kan wà kéwú tí wọ́n lọ mọ́. Ẹrú làwọn kan. Tọ́jú pé bàbá wa tí ń jẹ́ Sálíù Àbẹ́lẹ́sìn kó wọn pa fẹsẹ̀ rẹ̀ gbọ́n. Ọwọ́ á ní kí là ń wò. Ṣebí ìdílé wọn ìpín mẹ́ta ń tiẹ̀ náà.
Lélégbodò.
Nílé Elégbodò, ṣebí ìpín mẹ́ta ni. Ìpín bàbá tiẹ̀ tó jẹ́ gidi nílé Elégbodò. Kí lòun náà ń wò tí wọ́n fi gbà wọn méjì yòókù ọdún? Ìkànnì méjì sọ̀dọ̀ kan, kí ni à ń wò ń gbà? Ó fi hàn pé àwọn bàbá tiẹ̀ náà gbọ́n nù. Ìtọ́jú wọn táwọn náà fi gbàlejò gẹ́gẹ́ bí àwọn tiẹ̀ náà sì gbàlejò. Ọmọ tó ní bàbá òun ọ̀la ni. Òun náà ọmọ bàbá dàgbà yọ ọmọ bí èèyàn ṣe é ṣe.
Ẹ ṣeun bàbá wa, àti gbọ́ báwọn. Ṣùgbọ́n bàbá yìí ń sọ pé ńgbà wọ́n gbé wá, ó ti wá débẹ̀ yìí ń gbélé Ayílára ga. Ṣé ẹ̀yin Ayílára ọ̀lọ́mọ kankan tó lè di ipò yẹn mú kí wọ́n tó gbé Yínúsà dé ni?
Ẹ ṣeun. Ẹni tí ń jẹ́ Yusuf tóun lè sọ ọmọ inú ilé tó jẹ́ pé ìjẹ́rù nílé bàbá rẹ̀ ló mú wá. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní tewé bá pẹ́ láwọn ọ̀sẹ̀ ìdọ̀sẹ̀ ni. Ṣùgbọ́n ewé mi ń bẹ téèyàn ó yọ kó nu ọ̀sẹ̀ ara rẹ̀ nínú Yusuf. Ndó mú ìmáàmù wá ntó pè fún ẹni pọ́ máa yá ìlara ni. Tàbí ìpáwò ògbélé òní ń gbélé sọ á láti gbà sílẹ̀ nù. Ṣùgbọ́n ń bọ̀ ya.
Mo rò pé a gbọ́ ọ̀rọ̀ tí àwọn dádì wa, àwọn bàbá wa ẹni lẹ́ẹ̀ni yìí, bàbá wa nínú ilé Ayílára, ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ẹnìkan ló sọ̀rọ̀ síta nípa Limam Yunus Taliat wípé ilé Ayílára tí ń kílèmù pò ń ti wá yẹn, tó jẹ́ pé àwọn ni wọ́n ní ẹ̀tọ́ láti joyè Lèmọ́mù àgbà. Tẹ́nìkan fi wá mú Limam Yunus Taliat wá tó fi wá joyè náà, ẹnìkan wá ń bi wọ́n ń ta wípé ń sọ̀rọ̀ yẹn ń ta wípé kí ló dé tí wọn ò fi mọ̀ ipò ọmọ ẹrú ni, tí a fi kó ọmọ ẹrú àtàwọn tó wá kéwú sọ́dọ̀ tí a fi wá ń jogún mọ́ wọn lára. Ẹ wà níyẹn o. So wọ́n á fi ọ̀rọ̀ yẹn gún ẹbí Ayílára lára. Ẹnìkan wá gbọ́, ó wá sọ fún wọn, wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó wá ń ṣe fún wọn. Làwọn náà wá rí pẹ́ẹ́rẹ́ pé nídìílé bàbá tiẹ̀ náà pé the same thing bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn bí nílé Ayílára ń lọ ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá tiẹ̀ náà nílé Elégbodò. Pípẹ́ ni tó ń sọ̀rọ̀ yẹn o, ọmọlé Ayílára ààbọ̀ ni, màmá rẹ̀ ni, màmá rẹ̀ lọ́jọ́ ọmọlé Ayílára, òun gángan ọmọlé Elégbodò ni. So kí lòun náà wá ń wò, kí làwọn náà ń wò lọ́dọ̀ tiwọn náà tí wọ́n fi kó ẹrú mọ́ra, tí wọ́n fi kó àlejò mọ́ra lọ́dọ̀ tiwọn náà, pé bí ti ń ṣe ilé àwọn iná ní ń ṣe lọ́dọ̀ tiwọn náà. Nítorí wá sọ yẹn o, ẹnu rẹ̀ ò gbà á, ẹnu rẹ̀ ò gbà rárá o, pẹ́nu rẹ̀ ò gbà á. Ẹ rí wípé wọ́n ti fi hàn wípé Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, kì í sojúlówó ọmọ ọkọ, ọmọ bíbí ilé Ayílára tògbómọ̀ṣọ́, kódà kì í ṣe tagbègbè rẹ̀ yíká, bóyá àwọn tí kò yí ni o, bóyá àwọn tí wọ́n lọ́wọ́ ń lọrin jẹ́ ṣe fọ́n káàkiri, kò tán mọ́ wọn. Ẹgbẹ́ àníyàn yẹ̀wò dáadáa o, ẹ rí wípé ọ̀rọ̀ yẹn ń sìn láàrin èèyàn méjì ló ti wáyé. Yunusa gàgà ò sí ń bẹ̀. Ẹni tó ń mọ Yunusa, tó mọ ẹbí Ayílára dáadáa, tí màmá rẹ̀, màmá tí ẹjọ́ mọ́nú ọ jẹ́ ọmọ ọkọ ní Ayílára, òun á ló ń sọ̀rọ̀ yẹn ta wípé Kí ni mú wọn? Ó wá fẹ́ dàbí ẹni pé bígbà tí yẹn ń fi yẹn ṣe é pé wọ́n mọ̀ gọ́ ọ dìdìrìn mọ́ lílé yìí. Ẹ dákẹ́, má bínú torí Ọlọ́run, tá a bá sọ bá àwọn kò ní nítumọ̀, kò ní nítumọ̀ rere tá a fẹ́ fàyọ ń bẹ́ àníri fàyọ. So òun wá ń fojú wípé bígbà tí wọn ò gbọ́n wò wọ́n. Sẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé láyé ijọ́ àwọn tó jẹ́ bàbá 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 tí wọ́n bí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ra. Àwọn tó wá kéwú pọ̀ lọ jaburata lọ́dọ̀ wọn tí wọn ò lọ mọ́. Àwọn tó jẹ́ ẹrú tí wọ́n fowó rà tí wọ́n ń dá kókó fẹ́ sin àwọn àáfàá wọn, àwọn náà wà ń bẹ̀ rẹpẹtẹ tí wọn ò lọ mọ́, tí wọ́n ti níyàwó tán ń bímọ, táwọn ọmọ náà ń bímọ, tán ń bímọ, táwọn ọmọ náà ń bímọ. Ẹwọ àti ọdún ògbà yẹn kó tó bírú èmi yìí báyìí fáà sẹ́yìn tó wá fi di àsìkò yìí. Ẹ wo àárín yẹn. Ṣùgbọ́n tí nǹkan bá wá dáa nígbà míì, yóò dàrú. Dídàrú tó wá dàrú yìí ń ṣe yìí, ń ló fojú àwọn tó jẹ́ ọmọ ọkọ gangan, ń ló fojú wọn hàn. Àwọn tó jẹ́ ọmọ tó àwọn tó wá kéwú ń bẹ̀ tí wọn ò lọ́mọ tí wọ́n kó mọ́ra, yóò ti fojú wọn hàn báyìí. Àwọn tó jẹ́ ọmọ ẹrú tó yẹ pé wọ́n ń rà àwọn ẹni tí wọ́n ń já kókó fún ẹ̀sìn àwọn àáfàá wọn, ojú kálukú ti hàn. Kì í wá sí ilé Ayílára nìkan o. Ẹni tí a tó ń bá sọ̀rọ̀ yìí tẹ́ lọ́tọ́ lọ sọ̀rọ̀ ń tà yìí ti tẹ́ lọ́mọ ilé elégbòdo lòun ṣe mà pọ̀ wà nílé tiwọn náà báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n ní bí bàbá bàbá wọn náà sì gbà àwọn àlejò mọ́ra nu pé ìpele mẹ́ta náà ní tọ̀dọ̀ wọn tiwọn náà. Ẹ wọ àárín yẹn o. So ẹ rí i pé àárín yẹn, ọ̀rọ̀ ní ń sọ́ra ẹ̀, ẹ̀rí ní ń jẹ́ra rẹ̀, òtítọ́ ọ̀rọ̀ ló fira ẹ̀ hàn. Òtítọ́ ọ̀rọ̀ inú fi ara rẹ̀ hàn wípé Imam Yunus Taliat kò kí ń ṣe ojúlówó ọmọ ọkọ nínú ilé Ayílára. Òtítọ́ ọ̀rọ̀ ló ń fira ẹ̀ hàn. Kò ṣe pé nìkan ní ń ṣèwádìí rẹ̀ lọ bọ̀bọ́rọ̀ ṣe ń jáde, tátẹ́gùn ń gbé ọ̀rọ̀ káàkiri. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ibẹ̀ ló tọ̀rọ̀ ti ń jáde. Tó bá jẹ́ pójúlówó ọmọ ọkọ ni lóòótọ́ náà, yóò hàn nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. Á ẹ dákun, mọ́ padà bọ̀ wá. Á gbádùn ara wa gan fa, á gbádùn ara wa gan o. Gbogbo àṣírí yẹn pátá la máa tú. Á tú iṣu désàlẹ̀ kòkò kàǹkàn ìtẹ́ fi tẹ́ǹdì, á kó jáde, á gbọ̀n inú ẹ̀ síta, kálukú ní òrì. Á fi kòkó lẹ̀ kolombo tá a fi inú rẹ̀ hàn gbogbo àgbáyé báyìí. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí n táwa ń bá bọ̀ wá, ẹ jẹ́ ká tún wo fíìmù náà ká tún tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wò ó.
Fúnra rẹ̀ náà ló yin bọ́ǹbù tó ní sáàrù pé ẹ̀dẹ̀ wa wọ́n ti bí Yusuf àbí Yunusa, ṣe báwọn àtàkì ẹ̀ mọ́ wa ni ìlérí wa ti agbóná ni wọn àtàkì ẹ̀ mọ́. Ǹgbọ́n lọ́wọ́ àmọ́ Yunusa náà, òun náà lọ draw chart, ọlọ́mọ mẹ́ta ni bàbá bàbá òun kú. Ìgbà tí ó ṣe bàbá tèmi tí ń jẹ́ Sàláwù ló gbé sàkọ́kọ́, ó gbé bàbá rẹ̀ sáàrin, Fàṣásí tó jẹ́gbọ́n ló gbé síkẹ́. Bàbá wa, bàbá bàbá wa, ọmọ márùn-ún wọn bí. Níjọ́ wọ́n sì ti bí àwọn yòókù wọn tí wọ́n ṣe bàbá wa, wọn sọ Yusuf. Àwọn ọmọ ọmọ gan náà sọ Yusuf di bí mo ṣe wí. Níbo lọ́wọ́ àti àárí Yusuf rẹ̀ tó gbé wọnú Ìkángun Abbas tó náà kìí
Ìkángun Abbas.
Tọ́ mo rò pé a tó gbọ́ gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nísìnyí tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ mú ẹ̀dá, ìgbà míì ẹlòmíì lè rí ṣe lọ́nà èrú, lọ́nà jìbìtì,
kìí sọ ọmọ Abbas.
Tó fẹ́ ṣe yẹn kó rí ṣe. Dẹ́ńtà bá dẹ̀ rántí, ẹ́ rí i pé níbi fíìmù tiẹ̀ gan, níbi fíìmù Imam Yunus Taliat tó ń gán ti sọ sẹ́yìn rí wípé ìgbà tí wọ́n kọ́kọ́ pe òun, òun lóhùn ọ̀wá. Ẹnì kíní pé òun lóhùn ọ̀wá, ẹnì kejì pé òun, òun lóhùn ọ̀wá, ẹnì kẹta pé òun, òun lóhùn ọ̀wá. Ìgbọ́yá ló padà tún èrò rẹ̀ rò, ló fi padà wá. So gbogbo àsìkò yẹn náà, ó ní n tó ń rò, ọkàn ẹ̀ tí ń bá a sọ wípé òun èé ṣe òríjìnà ọmọ ọkọ inú ilé Ayílára. Bẹ̀tẹ̀ àwọn tó ń pè gẹ́gẹ́ bí mi ṣe rò ó, bí ẹni pé àwọn ni à ń fi lọ́kàn balẹ̀, àwọn ni à ń gbó láyà. Dẹ̀ ń pàápàá jùlọ, àwọn bàbá wa tá ń sọ̀rọ̀ yìí, wọ́n ní Ghana làwọn gbé, àwọn ò fi bẹ́ẹ̀ gbélé. So wọn ò dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ń bẹ́ẹ̀ débi pé kí wọ́n fi mọ̀ wípé àwọn ìdí ọmọ tí a mú wá yìí o, kì í sọmọ ìdílé Ayílára ni. Ẹni tó dẹ̀ mú wá yìí náà, Ó ti mú wá tó ti tà wọ́n. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, ẹ̀ní ẹ̀ wá gbọ́ bẹ̀ yẹn, ibi tí wọ́n ti wá ló ń ṣàlàyé bí bíbí rẹ̀ ṣe jẹ́ nínú ilé, ibẹ̀ náà ló ti yin bọ́ǹbù gbààm, ibẹ̀ ló ti tú àṣírí ara rẹ̀. Dẹ́lẹ́ẹ̀kejì, ẹni tó mú wá again, òun náà tún padà jẹ́wọ́ fún wọn wípé à ṣe é rò pé ọmọ inú ilé Ayílára ni Yunus Taliat ni? Kì í sọ ọmọ inú Ayílára o, àwọn kan fi kún yín ni, àwọn fi kún yín ni o, àwọn lẹ̀ mọ́ yín ni.
Bàbá wa, lórí Abdulrahman Salami Elégbodò yìí tẹ́ ẹ lọ́dọ́mọ obìnrin kangun Habib yìí, ǹjẹ́ àwọn tí wọ́n jẹ́ kangun Habib gangan, ṣé wọ́n dá a mọ̀ àbótí ẹ̀ tí wá bá yín ṣèpàdé ọlọ́mọdé nínú ilé Ayílára rí? Ṣe kó tẹ torí pé ṣe mọ̀ pé lèmi wà táwọn ọmọbìnrin náà yóò máa yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bàbá wa ṣèpàdé àbúrò rẹ̀ torí Kaduna ní gbé.
Ẹ sì gbọ́ kó báwọn ará Kaduna náà ṣèpàdé rí.
Ó kàn bá wọn ṣèpàdé rí. Ó dàbẹ́ lè mọ̀ ọ̀rọ̀ tó sọ jáde ló dé mọ̀ pé ọmọ sísà wa kan tí ń jẹ́ Abdulrahman Salam, ẹnìkan kan wọ̀ mọ́ bá a ṣiṣẹ́ wa ní igun mẹ́fẹ̀ẹ̀fà adára wa dé òkè ọ̀yà dé Ghana, kò síbi tá a ti mọ̀ra wa. Okùn yìí sì gùn gùn gùn, ọmọ nìyá ti ẹnu
tá a ti fà wá.
Ayílára ilé tó tóbi ni.
Gẹ́gẹ́ bí Abdulrahman, bí bàbá Abdulrahman yẹn ṣe sọ ọ́.
Ilé tó tóbi ni, ṣùgbọ́n ó dùn mí pé ó fi ẹrù tiẹ̀ lẹ̀ ń lọ dá sí ọ̀rọ̀ lọ́rọ̀, ó mójútó lé wọn. Ṣebí kankan mẹ́ta làwọn náà, àwọn méjì ṣe gidi, òun lè sọ̀rọ̀ lórí àwọn méjì ní ìwà ọmọ tó kàn bí ọ̀rọ̀ lé ilé Ayílára sọmọbìnrin tí í ṣe ìyá rẹ̀ ṣé ń bá wa jókòó, ìyá rẹ̀ kan bá wa jókòó débi páàmù gangan. Fún àpẹẹrẹ, ilé Ajígbọ́tí fún àwọn ti bí màmá.
Ilé Ajífọ́ ti pa wọ́n ti bí màmá.
Ní sàlẹ̀ àwọn ọmọ tèmi tí wọn ò lẹ́nu ń bẹ̀. Tí a bá fẹ́ pè nǹkan, wọn ò lè kán ń bẹ̀. Torí náà tá a bá fẹ́ pè nǹkan ní Ayílára gan-an, Abdulrahman kò lẹ́nu ń bẹ̀ rárá. Ó tiẹ̀ máa ń ta sí ọ̀rọ̀ ilé Ayílára, kò sábò lè pè mí ni ó ṣe mo sí máa.
Ntẹ́ ń fi di rẹ̀ múlẹ̀ ní ìsìn ni pé kò bá yín, kò tiẹ̀ bá yín dá sọ́rọ̀ ìdílé yẹn rí.
Ní ọwọ́ àyà mi lẹ́nu bó ṣe á dìde nísìn kí n fọ màgàmàgà débi pé tí ìbá ṣe kọ́ gọ̀, ọmọ sọ pé kí ni àwọn bàbá bàbá wa ń wò tí wọ́n fi di táwọn ẹrú fi di ọmọ pàtàkì ní olé wọ́n yìí sì sọ ọmọ pàtàkì, ẹrú ni ẹ dì sí. Ẹ rí i pé wàhálà tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù Yunusa, ó dé ká mẹ́rú, ó sì já mọ́. Torí náà kí ẹrú ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ́n fà ní òsì mọ́ rẹ̀ ní ọ̀fà. Èyí yẹ̀kínì tó náà lu ẹnu lùkulù.
Ẹ tó gbọ́ àárín yẹn, ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ débi wípé Imam Yunus Taliat kò bá wọn tán bẹ̀rẹ̀ rárá, kò bá wọn tán rárá. Ẹ̀tọ́ nu léyìn ò dẹ̀ tọ́ sí, ẹ̀tọ́ nu léyìn kò tọ́ sí rárá. Mo ń padà bọ̀ wá. Mo rò pé gbogbo wa à ń tẹ̀lé bí fíìmù yìí ṣe ń lọ, bí dán ṣe ń lọ. Mo rò pé gbogbo wa ń tẹ̀lé. Ṣé ẹ rí òtítọ́ ọ̀rọ̀? Òtítọ́ ọ̀rọ̀ ó máa fi ra ẹ̀ hàn gbogbo ọ̀nà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bó tó láyé, kò sí bẹ́ẹ̀ ṣe lè fi dúrọ́ọ̀mù dé tó, èéfín ni ó máa jáde, ó máa wá ọ̀nà tó máa fi jáde ní ṣá gbogbo ọ̀nà. Ẹ wo ọ̀nà tí òtítọ́ ọ̀rọ̀ yẹn gbà wá, ẹ wo ọ̀nà tó gbà wá o, ẹ wo ọ̀nà tó gbà wá. Ẹ wo bí àwọn bàbá wa ṣe ń sọ̀rọ̀, bàbá wa ní Ayélára, ẹ wo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe ń gbélé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo ẹni tó dá ọ̀rọ̀ kalẹ̀, ẹ wá wo òtítọ́ ọ̀rọ̀ bó ṣe ń fẹjú, bó ṣe ń fẹjú, bó ṣe ń fẹjú. Ẹ wo ibi tó dé dúró sí báyìí. Mo á fi ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wò ó, ó ti fẹ́ tán, ká fi wò ó délẹ̀. Tàbá wá wò ó délẹ̀, ẹ rí wípé láì tí wò ó délẹ̀ gan-an, òótọ́ ti ń fi rẹ̀ hàn. Ẹ jẹ́ ká lọ.
Ṣebí àgọ́ ló ń lé bàbá wọn sọ́bà wa tán ni. Àgọ́ ló ń lé bàbá wọn, ọ̀bá wa tán rárá.
Ṣé kò sí òkú bàbá wọn nínú ilé Ayílára lẹ́ ń sọ ohun?
Kò sí, kò sí òkú, sí òkú bàbá wọn lẹ́yìn, sí òkú bàbá wọn lẹ́yìn.
Yẹ̀kínní ọmọ títa ni?
Kíní àbúrò àwọn Fàṣásí, àbúrò Aláàjì Làtí. Àwọn wá kéwú, ẹrú sì ní á kó tó di pé wọ́n ń kéwú. Ẹrú ní á kó tó di pé wọ́n ń kéwú.
Ìyẹn Fàṣásí nílé kí ó lókè àgbẹ̀dẹ.
Lókè àgbẹ̀dẹ, ẹrú ní á. Ẹ rí i pé wàhálà tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ á dá àwọn tí èso ọmọ gidi lọ lé mọ́. Ẹ rí i pé fúnra wọn wọ́n lọ kí wọ́n tẹ̀lé iná. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ọ̀rọ̀ ń bá yanjú tán, gbogbo wọn lálẹ́ kó nulẹ̀. Ibi òkè àgbẹ̀dẹ tí wọ́n pọ̀ sí, gbogbo wọn lálẹ́.
Òkè àgbẹ̀dẹ ni
wọ́n pọ̀ sí. A sì rí i pé a lé gbogbo wọn kó nulẹ̀.
Ní ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́ dé ìsàlẹ̀ Àfọ̀n ni wọ́n kílèmù ni.
Yusuf ló gbé wá, ló gbé Yunusa wá, ló fi kílèmù ìsàlẹ̀ Àfọ̀n. Ń bọ̀ mọ̀ pé àwa tá a dé láti Ghana àmọ́ nǹkan kan. Lẹ́tà làwa náà wá lọ bí àǹtí wa tó dàgbà pátápátá. Òun ní àsọ fún wa pé bàbá bàbá wo bí ẹni tí ń jẹ́ Yusuf. Àwa náà sì bí Yusuf. Àbí wọ́n bí Yusuf wa? Kò sẹ́ni ó bí Yusuf nu wa.
Bàbá wa, lórí ọ̀rọ̀ Abdulrahman Salami ilé Ilégbùdó yìí náà la ṣì wà. Wọ́n ní ń gbókọlé Ayílára ga, ń sì tún padà sórí yẹn. Ṣé Ayílára ò ní ọmọ míì tó kájú àyè wọn?
Ní tọ́pọ̀. Ṣé bẹ́ẹ̀ ní tọ́sẹ̀lẹ̀ ń já kírun mọ́sálásí yìí? Ní ọlá ní kírun. Ṣé ọmọ tá a fi bẹ́ẹ̀ ṣé kò yege ni? Ó kírun, àwọn èèyàn sì gba tiẹ̀. Àìmọye àwọn ọmọ bá la ní.
Wọ́n wá láwọn kan ní tì yín. Ǹjẹ́ ará yìí kan àwọn èèyàn kan tí wọ́n ń pé ẹ mọ́ gbà torí wọ́n ní ẹni tí ń bẹ̀ yín lábẹ́nú lẹ́nu ìgbà tí Akíyídì tán.
Kò sírú ẹ̀bẹ̀ tí a lè bẹ̀. Àní gbà, àní gbà sẹ́. Ó wá fi búrẹ́dì, ó wá fi kó wa lómi ọ̀fẹ́.
Ẹ gbọ́ àárín yẹn again. Ọ̀rọ̀ ti débi wípé wọ́n ní yídì tó lọ ìtàn ti ṣe sẹ́yìn, àwọn náà fa ọmọ kalẹ̀ tó lọ ṣàtúnjú wọn ní yídì, tó lọ jẹ́ lèmọ́mù fún wọn, tó kírun fún wọn. Wọ́n wá ń béèrè pé sáyé yẹ àbí ọ̀yẹ́? Wọ́n láyé yẹ ẹ̀. Sórí iṣẹ́ àbí kò rí iṣẹ́? Wọ́n lórí iṣẹ́. Wọ́n láwọn kan wá ń sọ̀rọ̀ wípé ṣé wọ́n ní ọmọ tó kájú òṣùwọ̀n tó lè jẹ́ oyè lèmọ́mù àgbà fún bí Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá gba ti lèmọ́mù Yunusa tí wọ́n fi ọ̀nà èrú, ọ̀nà mọ̀dàrú, ọ̀nà àlùmọ̀kọ́rọ́yìn tí wọ́n fi gbé wọlé, tí wọ́n lo wàyó tó fi rọ́pò àṣegbà, pé ṣé wọ́n ní ọmọ míì tó lè bá a figagbága tó dọ́gba pẹ̀lú rẹ̀? Wọ́n láwọn ní rẹpẹtẹ, wọ́n láwọn ní rẹpẹtẹ tó pọ̀, pé èyí tó kírun fáwọn ní yídì ìtàn láwọn ò ní kí táwọn padà kí sáyé yí àbí ọ̀yẹ́, sórí iṣẹ́ àbí kò rí ṣe? Wọn lórí ṣe. Dẹ́n ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ká sọ tí ń jó ti tọ̀rọ̀, ká gbé sẹ́gbẹ̀ẹ́ pátápátá, ká sọ tó ń jò tọ̀rọ̀. Nísìnyìí, ẹni tó ní nǹkan rẹ̀, ẹni tó ní ẹ̀tọ́ rẹ̀, ìdílé tó lẹ̀tọ́ rẹ̀, ìdílé tó ní ẹ̀tọ́ oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìdílé ilé Ayílára, títọ́nù náà wá yí kàn wọ́n, tẹ́ wá gbé ẹnìkan wá lọ́nà àlùmọ̀ǹkọ́rọ́ yín, tẹ́ ní kó jẹ oyè náà, táwọn òpònú tí wọ́n gbéyàn wáyẹn wá ń sọ wípé wọn ò ní ẹni tí wọ́n lè fà kalẹ̀, wọn ò ní ẹni tí màá rẹ̀ pé tó gbàgbọ́ yé ẹ̀sìn gẹ́gẹ́ bí Lèmọ́mù Yunus Taliat. Ẹ wo àárín yẹn, àárín yẹn gan ti fi hàn wípé lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, kì í sọmọ bíbí, kì í sọ ojúlówó ọmọ ọkọ nílé Ayílára. Gbogbo bí ẹ ṣe ń gbọ́rọ̀ yìí kalẹ̀, tá a bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀lé, Tá a bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀lé, wọ́n ní nǹkan èèyàn òun ló ní nǹkan ẹ̀. Ẹ̀yin kan wá lọ mú kan wá níbì kan fi rú wọn lójú, ẹni wọn ò lẹ́ni tó lè ṣe ṣe bí ńgbà tí wọ́n bá láwọn ò lè ṣe, àwọn ọmọ ibi tí wọ́n tì sí sọ́kàn tí yín bẹ̀ láti lọ mú yẹn wá, torí pé àwọn yẹn ò gbélé, ẹ wá dàrú mọ́ wọn lójú. Kò wá síbẹ̀ mi irọ́ ṣe fẹ́ gùn tó, ọjọ́ kan ṣoṣo ló tọ́ máa mú àṣírí wá tú àbí kò tú. Ṣé àṣírí tú tàbí kò tú? Ẹ wo ọ̀nà tí Ọlọ́run á gbà tó fi tú àṣírí. Ẹni tí ó yẹ kó sọ̀rọ̀ kó tú àṣírí, kó tú àṣírí. Dẹni tí wọ́n gbà fún yìí náà lọ́nà èrú, òun náà tú àṣírí ara ẹ̀. Ẹ wo àárín yẹn. Ń ló fi dáa kí ẹ̀dá ká máa rìnrìn òtítọ́, ká máa rìnrìn òdodo, pàápàá jùlọ ẹni tó pera ẹ̀ lólórí ẹ̀sìn. Ah, mẹ́wàá máa ń ṣẹlẹ̀, mẹ́wàá máa ń ṣẹlẹ̀. Ta ni a tún wá fẹ́ nígbàgbọ́ lórí rẹ̀? Ṣérú lèmọ́mù báyìí náà lèyẹn lè tò sẹ́yìn rẹ̀? Ṣérú lèmọ́mù yìí náà lèyẹn lè gbà kó máa ṣe wáàsí fún yẹn, lèyẹn lè máa mú ọ̀rọ̀ rẹ̀ lò? Ọ̀rọ̀ tiẹ̀ gan ti wọ́, ó ti wọ́, ọ̀rọ̀ rẹ̀ ti dàrú pátápátá. Òun gun ọmọ tó ń ṣe mọ́, rédèrèdè ló ń ṣe nínú ayé. Ẹni ẹ̀ wo bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wo àwọn ìdí tó ń fi hàn wípé Lèmọ́mù Yunus Taliat kì í sọmọ bíbí ojúlówó inú ilé Ayílára. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Ẹ rí i pé téèyàn bá fẹ́ jogún kógún, ìtàn kíkà ní ọmọ. Ìgbà wọn rí pàṣírí ìtú báyìí, ẹ rí i pé ara gbogbo wọn ń balẹ̀, ń balẹ̀ lọ́kọ̀ọ̀kan. Èmi sì mọ̀ pé àgbo ní ọ̀padà dádìẹ, àgbo ní ọ̀padà dádìẹ. Ẹ bí lọ́ba lọ lógún ọdún, ọjọ́ kan ló tọ́ wà.
Ṣùgbọ́n ní títí èyí tí ó tún súnmọ́ tòsí tí mo tún wá fẹ́ bí, ǹjẹ́ àti ẹ̀rí nínú àwọn tí wọ́n jọ mọ́ lé tí wọ́n lè sọ bí Yunus Toliat Olúṣínà tí ń pèrè bó ṣe bá yín tán?
Kò bá wa tán rárá.
Kò sọ́mọlé tó lè sọ bó ṣe bá yín tán.
Bóòlù ló ti fẹ́ bá wa tán? Ẹ rí i pé mo ti sọ fún yín láti ṣáájú pé Yusuf gan tó mú wá.
Yusuf wo? Kí ló kọ? Torí ẹ̀ ń dákọ Yusuf, Yusuf sì pọ̀ dáadáa.
Yusuf Shitu ni ọmọ bàbá tí ń jẹ́ Shitu ni bàbá rẹ̀. Òun ló lọ mú ìmáàmù wá.
Òun ló lọ mú wá.
Pé ọmọ ilé Ayílára ni. Ọkàn fi ṣe bójúbójú fún wa ni nàdá àwọn.
Bóòlù ń gẹ́gẹ́ ṣe jẹ́ nínú ilé wọn?
Òun gan gé sọmọ ilé Ayílára. Òun gan gé sọmọ ilé Ayílára. Bọ́yá ẹ mọ bàbá kan, bọ̀dá kan tí a ń pè ní Alhaji Muraina, ẹ̀gbọ́n rẹ̀ ni. Àwọn náà wà kí ó lọ́dọ̀ wọn bẹ̀. Sọdí ẹ báyìí. Ṣùgbọ́n Ìjẹ́rù nílé wọn. Ìjẹ́rù nílé wọn.
Ìjẹ́rù nílé wọn.
Nílé Yusuf Shitu.
Ẹ̀yin bàbá wa, nígbà tí mo kúrò lọ́dọ̀ yín, mo fẹ́ kí ẹ̀yin ẹni tí ó jẹ́ akọ̀wé ilé kí àwọn náà tún bọ́ sí ká, torí àwọn èèyàn tí ń wò wá. Ẹ̀yin níbi tí bàbá wa sọ̀rọ̀ déhùn gẹ́gẹ́ bí akọ̀wé.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín náà?
Orúkọ mi máa sọ ní Musliudeen Ọ̀sánsí Abbas Ayélára.
Èyí tó jẹ́ kí n béèrè náà.
Usman tí wọ́n jẹ́ akọ̀wé ìdílé Ayélára.
Òkè mo wá ń gbọ́ yín báyìí. Torí mo rí bẹ́ẹ̀ ti kọ nǹkan lọ, gbogbo ẹ̀yin èèyàn sẹ́yìn ti rọ́wọ́ wọn.
À ń sọ èyí tó ṣe pàtàkì tó fẹ́ wọlé pa ẹ̀ ni pé nípa abúlé tó jáde nípa arákùnrin kan tí wọ́n pè ní Abrahamu ọmọ Alélógún. Ẹnìyẹn náà tó ṣe wọlé tó bàbá fún mi, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ tó sọ nípa àwọn bàbá tó bí bàbá wa nítorí kí mo sọ bí mo sọ nípa rẹ̀ pé ẹni àbùkù ni, kì í ṣẹni àpọ́nlé. Ìgbà tó kọ́ sọ nígbà yẹn, ó fẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé Ayélára ní tí ó sì kàn lẹ́pẹ̀ nídìí Ayélára amara wa a sì lé wọ́n ní òkú lé gbogbogbò kọ́ni tó ti fà wá. Àánú mi ò gbà kí lọ́mọ sọ̀rọ̀ lé onílé. Wọ́n ní wọ́n fòkè odò, wọ́n wá sọ̀rọ̀ nílé Ayélára pé àwọn bàbá tó ṣẹ̀ wálẹ̀ ní Ayélára Kí ni wọ́n ń wò tí wọ́n fi gbé ọmọ àlè wọlé, ọmọ àlè fi ń jẹ ìmáàmù mọ́ wọn lọ́wọ́? Nígbà nǹkan tó bá kára wa lága, ká lọ jẹ́ àwọn bàbá tó ti kú, ká lọ béèrè lọ́wọ́ wọn, ṣe bọ́ọ̀ ń ju ẹni bá náà lọ? Torí àgbàlagbà tí ò bá tijú àti kú kẹ́tẹ́kẹ́tẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ gan kò ní tijú àti gbé lálẹ́ ní ọ̀rọ̀ tí bàbá náà sọ. Ó wá tún sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Ayílára pé Ayílára pọ̀, ṣáà lè mara wa tán, Ayílára lè mara wa tán. Iná lókòso fa Yunusa tí ń pèrè ní ìmáàmù pé ọ̀rọ̀ yóò lè lọ sí orí Ayílára júwe bó ṣe jẹ́ fún wọn ní ò lè wá. Ayílára sọ nísìnyí, wọ́n ṣe establish kò tí ju 100 200 years lọ́nà. Àmọ́ tí ń jẹ Ayílára, a sì mọ ara wa. Wọ́n wà ká má gbélé káwa nǹkan náà ni o, káwa nílùú èbó ní ibi kíbi láyé lápọ̀ sí lóòótọ́. Wọn tó bá wálé láti ibi tó bá wà tó sọ pé ọmọ alágbára ni wọn kà bó ṣe jẹ́ tó ìjọba lára, á mọ̀ pé ọmọ ara wa lélẹ̀ yìí. Oye ibi tí wọ́n gbé kílẹ̀mù yẹn, bàbá tó sọ̀rọ̀ yẹn lọ́kọ́ sọ̀rọ̀ nígbà tó sọ̀rọ̀, ó ní òun yìí o, òun jẹ́ ọmọ obìnrin nínú ilé Ayílára. Ọmọ mi tó ti jẹ́ ilé Ayílára yẹn, ìjẹnu rẹ̀ gbà ọmọ sọ̀ sáà bàbá tiwa. Ó ṣe sọ̀rọ̀ bàbá tiwa yẹn, ajẹ́ kó tó bú ìyá tiẹ̀ náà nìyẹn. Torí pé bàbá tó sọ̀rọ̀ sí náà bàbá tiẹ̀ náà ló bí ìyá tiẹ̀ náà, tí ẹ̀kọ́ máa lé náà. Kí ìfẹ́ sọ̀rọ̀ sẹ́yìn, ṣùgbọ́n tó lẹ́sẹ̀ bàbá tiwa, Yorùbá dẹ̀ kọ́ wọn ní ẹni tí wọ́n bú bàbá rẹ̀ ni tó lọ́jọ́ kú wọn ti pè ó ti pé ó yẹ ni lójú wọn fẹ́ fún lẹ́sìn yẹn náà. Bí kò sí bá ṣe wá pọ̀ pọ̀ tó ní Ayílára, gbogbo amara wa. Ibò gẹ́gẹ́ tó gbé jáde nínú Ayílára tí wọ́n gbé jáde, wọ́n pe pé ní ìkẹ́kùn àbí àwọn tó wà bẹ̀tẹ̀ pé wọ́n jíyà pàtàkì pàtàkì, màmá dákọ̀ wọn. Ìbẹ̀lẹ̀ agbérí Alhaji Rauf, Principal Abdulkarim, kò sẹ́ tí ọmọ ológun ọ̀ṣọ́ yìí, èèyàn gidi ni wọ́n, tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí ó dàbí tiẹ̀, tí ò níṣẹ́ lọ́wọ́, tí tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní máa fi ṣẹ́ kí sẹ́ran ọmọ sọ fún àwọn lórí agbègbè. Ìbẹ̀lẹ̀ agbérí Alhaji Adi, a ní Alhaji Hasan, bẹ́ẹ̀ ni a ní bàbá tí ń jẹ́ Asafa Asifa ní ìkángun yẹn náà. Òun á bọ́ sórí agbègbè wọn sọ pé Ayílára ò léèyàn tó kájú ẹ̀ tí ó dùn nípò márùn ló jẹ́ kí inú sọ̀ wá gbà kó ọ padà ó ju ẹnu rẹ̀ lọ. Oye tí ẹ máa ṣe ìrẹ́lẹ́ sọ̀rọ̀ náà, ṣé ẹ rí gbogbo nǹkan láyè? Mo fẹ́ fi ọ̀rọ̀ kan yé yín lọ. Ẹnìkan wọn sọ̀rọ̀ yẹn, ó ní jọ̀ mo lọ, òun lọ títí wọ́n á pàdé àgbàlagbà kan. Wọ́n ní bàbá àgbàlagbà yìí, ẹ dákun, ẹ fún mi ní márùn-ún. Ló yẹ kó rántí pé ìjẹ́ bàbá yẹn bóyá ó sí dàgbà ni. Ẹ tó bá sí dàgbà, ọ̀rọ̀ ló fẹ́ fún yín.
Ìmọ̀ràn wo lẹni wọ́n sínwín dàgbà fẹ́ fún yàn?
Wọ́n fẹ́ fẹ́ ní wọ́n fẹ́ fún mi ké
Ẹni ó ṣe pé rádaràda lè lo àgbà rẹ̀.
Ẹni náà sọ yìí kò kéwú, kò kàwé, ọ̀pọ̀ aláwọ̀ dákẹ́, wọ́n lọ fún lówó kan, wọ́n lọ búrẹ́dì kan máa fi ja kàyákà lórí ayé lára. Ọmọ gbọ́ o, ètò ọ̀sẹ̀ mo fẹ́ fún ní àdúrà kan. Torí pé gbogbo láyé bá ń jáyé tí gbà bá ń jẹ́ gbà, ó sọ wá pé ẹnìyẹn ti jẹ máàmù ká sí filẹ̀ náà. Gbogbo tó bá fọ àárọ̀ rẹ̀ sí, tó bá fọ̀sán rẹ̀ sí, tó bá fọ alẹ́ rẹ̀ sí, gbogbo àtàwọn ọmọ rẹ̀ bá tó bá lọ bí àgbáre ẹni lẹ́ni ló jẹsẹ̀ bàbá iṣẹ́ rẹ̀. Tó bá jẹ́ pé báà náà ni wọ́n máa sọ tó sọ ọ̀rọ̀ láyé láàrin.
Kọ́mọ sọ lọ.
Wọ́n máa sọ lọ. Nítorí tó ṣe yẹn, tó bá jẹ́ pé ìyá rẹ̀ bá wà láyé ni, mo mọ̀ bíbi tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ wà, àwọn ọmọ ẹ̀gbọ́n ẹgbẹ̀ ni ọ wà. Ibẹ̀ ni ọ wà. Ṣùgbọ́n ẹni ní ọ̀gbà kí n sọ pé bóyá lè ní gbọ́dọ̀ ọmọ àlè náà ni. Kí n sọ nìkan ní abíbẹ̀ náà, ó lábúrò lẹ́gbọ̀n náà, àwọn lọ bẹ́ẹ̀bẹ̀ ní Kaduna tó wà. Sáárì.
Kìí sóun nìkan nìyá rẹ̀ Ẹ sì dáwọn yòókù mọ̀.
Ni wọ́n bí ìsílẹ̀ ní gbọ́dọ̀ yẹn. Adáwọn ìkú mọ̀ tí wọ́n bá ṣe wá, tí wọ́n bá ṣe ìtàn náà, wọ́n mọ̀ gbé sínú ọ̀pọ̀lọpọ̀ pé báyà bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n ẹni tẹ́ pé wà níṣẹ́ iṣẹ́ dáadáa máa ń bẹ̀.
Ambulance tàṣe pé wọn ò jáde sọ fún yín pé kò tẹ́ àwọn lọ́rùn.
Wọ́n Lọ́rùn nígbà tó wọ́n ti wá ṣe nígbà yẹn, àjọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí, àjọ ṣèpàdé lọ́mọ rí lérí, àjọ sọ̀rọ̀ ọ̀rọ̀ máàmù rí. Ìjọ wọn yẹn máàmù yẹn ọ̀wà àbí ọ̀mọ kankan pa rẹ̀. Ṣé ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́lẹ́sẹ̀ ni? Wọ́n lọ búrẹ́dì, wọn lọ bọ́ ní ibi tó wà pé kọ́ ọmọ sọ̀rọ̀ ẹ̀ jáde. Ṣùgbọ́n náà ẹ̀ẹ́mọ́sẹ́kọ̀ọ́ ọmọ orogun lójó torí bomi gbóná. Lójó kọ́ gbọ́rọ̀ tí ọjọ́ fẹ́ gbọ́ lójó kọ́ gbọ́ lónìí yìí.
Bọ́dà wa Mùsùlùmí mo kì í, wọ́n ní àlejò torí àwíjàre títọ́ tán lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ní ilé, Ayọ̀bámi Yusuf.
Ah! Sẹ́rí wípé òtítọ́ òdodo ó ti fira ẹ̀ hàn. Òtítọ́ òdodo ó ti fara ẹ̀ hàn náà.
Ẹ wà àárín yẹn. So ló fi jẹ́ wípé gbogbo ìrìn tó bá fẹ́ rìn láyé, ká bẹ̀rù Ọlọ́run fa. Gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ah ah, ẹni tó jẹ́ odidi lèmámù dẹ́, wọ́n ní ìmáàmù ní ẹ níbi tó wà tẹ́lẹ̀. Èmi ò wá mọ̀ bóyá ìmáàmù ńláńlá ni o, bí kékeré ni o, bóyá ti mọ́sálásí jímọ̀ ni o, bóyá ti mọ́sálásí rátìbí ni o, I don't know. Bọ̀ ìmáàmù ni ìmáàmù ń jẹ́ náà, ṣé bó lórí ni ẹ ń bẹ̀? Kí wá lóde tó jẹ́ wípé tibẹ̀ yẹn ò tẹ́ Ọlọ́run, ibi tó ti máa fèrú gbàbùkún tẹ́ẹ̀dẹ̀ ti kàánú àlùkùrán, gẹ́gẹ́ báwọn àfáà ṣe ń sọ wípé ẹni tí ó bá níbí níbi tí òye lèmọ́mù bá ti tọ́ sí wọn kò lè jẹ́. Ẹni tí ó bá níbí kò gbọdọ̀ débẹ̀. Ẹni tí ì bá jẹ́ wípé ọmọ bíbí inú ilé yẹn ni òríjínà, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ pé kó jẹ́. Ẹ̀yin náà lè fi ń ṣe wáàsí. Ẹ̀yin náà lè ń kà jáde fún wa. Ẹ̀yin náà lè ń sọ àwọn ọ̀rọ̀ inú àlùkùrán lè fi ń ṣe wáàsí, ọ̀rọ̀ inú àdìtì, ọ̀rọ̀ àwọn inú àwọn tíra táwọn àáfàá kọ lóríṣiríṣi. Yín ló jẹ́ kí n máa sọ wípé àwa tá a mọ kéwú, tá a ka kéwú, tẹ́ pé sí àfọ́ òkè ń ṣiṣẹ́ wa, àbí ká lo làákàyè, ká lọ ọpọlọ. Wáàsí oríṣiríṣi àáfàá ilé mi máa ń gbọ́, àwọn àpíkì ẹ̀ nítorí lè sèmi láǹfààní, àmọ́ àáfàá yọ bọ́rú tẹ́ni yìí ń sìn báyìí, tọ́gọ́rù èèyàn wà lẹ́yìn rẹ̀. Ṣé àlìjẹ́nà lè fẹ́ kó àwọn tó wà lẹ́yìn ẹ̀wọ̀ ni àbíná? Ìyẹn lè Imam Yunus Taliat. Ṣé àlìjẹ́nà ló fẹ́ kó wọn wọ̀ báyìí ni àbíná? Ó fi èrú gba oyè lèmọ́mú àgbà tìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, tẹ́ pé lábẹ́ òfin Ọlọ́run gangan, Ọlọ́run lẹ́ni tí ó bá níbi tí ò ní bíbí níbẹ̀ kò gbọ́dọ̀ jẹ́. Òun dẹ̀ ti jẹ́ fagídí jẹ́, ó fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí jẹ́, kọ́dẹ̀ tún wá kú òun bẹ́ẹ̀, ó tún wá di tí ó tún takú síbẹ̀, tí tún gbé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ tìrì, tó tún lọ ìjà mọ́ bàbá lẹ́sẹ̀ ní ọ̀kan bàbá. Ẹ wo àárín yẹn, gbogbo ọgbọ́n tó dẹ̀ ń dá iná ni pé láti máa sún ọjọ́ yẹn síwájú, gẹ́gẹ́ bí n táwọn bàbá wa tẹ́ bá wa sọ̀rọ̀ tán sí wípé bó ti léwu kó pẹ́ tó, bó ti léwu kó jìnnà tó, àwọn máa gba ẹ̀tọ́ àwọn. Lójú èèyàn ló pẹ́ fa, lójú àwọn èèyàn ló pẹ́, kò pẹ́ lójú Ọlọ́run. Ẹni tó dẹ̀ fi èrú gbàbùkún náà, ó mọ bínú ẹ ti ṣe rí, ó mọ bọ́kàn ẹ ti ṣe rí. Gbogbo báyìí ṣe wá ń pariwo tó pé kó sọ bíbí rẹ̀, kò rí nǹkan kan sọ dòní yìí. Àwọn èèyàn dẹ̀ tó tò sẹ́yìn rẹ̀. Ṣe rí wípé ó lágbára, ó lágbára, ó gbẹnu tán, ó gbẹnu tán. Wáàsí burúkú tó dẹ̀ ń ṣe yìí, gbogbo ọ̀rọ̀ àlùfànṣá tó ń sọ lórí mọ́ńbàrí yìí, wọ́n sì tún ń tẹ̀lé lẹ́yìn, wọn ń hó. Tẹ bá wọ àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn nípa rẹ̀, èèyàn á kẹ́kọ̀ọ́ gidi ń bẹ̀. Béèyàn ṣe lè lólé ayé, èèyàn máa kẹ́kọ̀ọ́ gidi, èèyàn á kọ́gbọ́n. Ni mo fi máa ń pariwo pé ká subscribe, àwọn tàbá ti subscribe tẹ́lẹ̀, ká tẹ notification. Bẹ́ẹ̀ ni àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ká máa wò wọ́n lóríṣiríṣi, ká máa wo gbogbo àwọn fídíò tá a ti ṣe. Mò ń padà bọ̀, á gbádùn ara wa lálẹ́ yìí gan o, á gbádùn ara. Gbogbo àṣírí yẹn la máa tú, gbogbo ọ̀nà á lè lọ. Ẹ kú àbọ̀ padà sórí channel. Pẹ̀lú gbogbo ohun tá a wá ń gbọ́ yìí, pẹ̀lú gbogbo ohun tá à ń rí, irú ẹ̀kọ́ wo la rí kọ́ ńbẹ̀? Irú ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́? Irú ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́? Irú ẹ̀kọ́ wo lèmi rí kọ́? Torí mi kọ́gbọ́n ńbẹ̀ gan-an, mi gbọ́dọ̀ tàn yín. Fídíò tá à ń ṣe yìí, kì í ṣe ẹnìkan là ń ṣe fún òun, làákàyè gángan ń ṣe fúnra ẹ̀. Èmi gan rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, ẹ̀kọ́ tó péye, ẹ̀kọ́ tí yẹn fi lólé ayé yàn, tí ilé ayé yàn fi dáa, tí yàn fi rojú rere Ọlọ́run, èmi ń rí kọ́ ńbẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ó yẹ kó ṣẹlẹ̀ sí igun Lèmọ́mú Àgbà Ògbómọ̀ṣọ́? Ẹ wo ibi tó lòun kàwé dé, ẹ wo ibi tó lòun ka kéwú dé, ó ka kéwú dópin kéwú, ó kàwé dópin ìwé. Ẹ̀ní ẹ̀wà wo tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Á orílẹ̀-èdè tí ọ̀dà nífa, Tó bá jẹ́ pé orílẹ̀-èdè tó gbádùn gidi ní àtìmọ́lé yẹ kí ọ̀bọ yìí wà. Lèmọ́mú àgbà Yunus Taliat, àtìmọ́lé ló yẹ kó wà, àtìmọ́lé ló yẹ kó wà. Bẹ́ẹ̀ orílẹ̀-èdè tá a wà yìí, bò ló ṣe rí? Orílẹ̀-èdè tá a wà yìí, ìjó títọ́ wà ń bẹ̀, ìjó òdodo wà ń bẹ̀? Ẹ̀yin ẹ wo oríṣiríṣi àwọn àáfàá tó ti jáde lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo oríṣiríṣi àwọn tí ọ̀fà tó ti jáde lórí ọ̀rọ̀ yìí. Òtítọ́ sọnù lórílẹ̀-èdè yìí, òtítọ́ òdodo sọnù. Ṣùgbọ́n bí gbogbo bó ti lè wù kó rí, èmi nígbàgbọ́ ẹ o, gbogbo bó ti lè wù kó yìí tó sọ kó títọ́ kó sọnù tó, òtítọ́ sì máa lékè bí ọ̀rọ̀ yìí. Òtítọ́ máa lékè. Èmi nígbàgbọ́ ẹ̀, mi shake mind mi rárá. I've zero my mind, mo ti zero mind mi. Òtítọ́ ọ̀rọ̀ máa jáde, kò sí pa ń doubt ẹ̀ rárá àtọ́, kò sí tá ń doubt ń bo ẹni tí ọ̀tá mọ́nú lé yẹn rárá, tí wọ́n dẹ̀ lọ gbé wá pẹ̀lú ọgbọ́n tó ń gan dẹ̀ mà, tó ti kọ́kọ́ yẹ, tó ti yẹ, tó ti yẹ. Ìgbà wọn ti ròyìn gbogbo adùn tó wà ńbẹ̀ fún un, ó gbéra. Ìtí àfẹ́ jẹ́ nìyẹn o. Gbogbo adùn tó wà ńbẹ̀ ló ti rò lọ, àwọn adùn yẹn ló ti rò, àwọn adùn tó wà ńbẹ̀ yẹn ló ti rò lọ yìí pé ata wà ń bí eléyìí o, iyọ̀ wà ńbẹ̀ o, magí wà ńbẹ̀ o, tòmẹ́tò wà ńbẹ̀ o, kọrí wà ńbẹ̀, edé ló kúnú ẹ̀ yìí rẹpẹtẹ. Ó fi ibi títí ń ṣe lè mọ́mú lẹ̀ tẹ́lẹ̀, ọ wá sí tògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ pé n tó ń rí lọ́hùn-ún ó ṣe dédé n tó rò ń bì, kò ní kúrò. Ṣe tó rí pé ojú kòkòrò, Imam Yunus Taliat ó lójú kòkòrò, ó lójú kòkòrò, ó lójú kòkòrò. Ó lórin kankan tá máa ń kọ́ fún lójú kòkòrò, mo ti gbàgbé ẹ̀ ni. Ó dé àádùn mi tí mi rántí orin yẹn. A máa ń kọ́ fáwọn tó bá lójú kòkòrò. Ó ní ojú kòkòrò, ó lójú kòkòrò, because ibi tó ti ń sọyè lèmọ́mù tẹ́lẹ̀, ti bá àwọn èèyàn náà ló ń darí, sí bí mùsùlùmí náà ló ń darí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ máa kígbe sí Olúwa ni o, sí Ọlọ́run ni o, iṣẹ́ Ọlọ́run ni o. Ṣé ìwà yín wá jọmọ́ pé sí Ọlọ́run ní báyìí? Pẹ̀lú ìwà tẹ́lẹ̀ yìí, owó leléyìí ń lé, àṣírí ẹ̀ ti tú. Owó ló ń lé, owó ló ń lé, gbogbo ẹ̀ ló ti rò pẹ̀lú àwọn tó pè wá, wọ́n ti pa, wọ́n ti kún. Ẹ̀rí tí wọ́n ló dé táìdé àkáǹtì tí mọ́sálásí ń lò kún tó bí òun gangan, àkáǹtì tí wọ́n ló ti wà látọdún gbére, ó tí àkáǹtì ń pa kò ló mọ́ gbé sẹ́gbẹ́ kan. Wọ́n lọ wá sí tiẹ̀, borúkọ ara ẹ̀ ló fi sí ni, borúkọ mọ́sálásí náà ló fi sí ni, òun nìkan lọ́sàlẹ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀. Ṣé lè mọ́mù gidi náà wá nìyẹn? Mọ́sálásí tí èsì mọ́sálásí bàbá rẹ̀ fa, mọ́sálásí ìlú tó yẹ pé bí bá máa ra pin nínú ẹ̀ gan, kẹ́ máa ra abẹ́rẹ́, abẹ́rẹ́ ló kéré jù, pin ló kéré jù. Gbogbo ìlú gbọ́dọ̀ gbọ́ sí pé nǹkan báyìí wọ́n fẹ́ ṣe, ìgbésẹ̀ báyìí náà fẹ́ gbé, ibi tọ́rọ̀ ti ń bọ̀ ní, ibi tó dé dúró ní, ibi tọ́rọ̀ ń lọ nìyí. Transparency gbọ́dọ̀ wà. Òun sì mọ́sálásí kọ́ àwọn mọ́sálásí aládàáni gan, transparency gbọ́dọ̀ wà. Kápò gangan ló kọ fúnra ẹ̀ ní tó máa fi níyì, ó máa láwọn ìgbìmọ̀ nínú mọ́sálásí yẹn náà. Wọ́n nìkan ò lè máa dá gbogbo ẹ̀ ṣe. Gbogbo àárín yìí gan lèmi ti fura wípé òyìnbó rẹ̀ fẹ́ su sága pátápátá kó tó lọ ni. Ó fẹ́ su sága pátápátá. Ẹ̀tọ́ yìí ò kì í ṣe tiẹ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ló gbà. Tó bá jẹ́ pẹ̀tọ́ tiẹ̀ ni, ó máa ní ètò tó péye, ètò àmójútó tó péye gbọ́dọ̀ wà ń bẹ̀. Ìní wọn fi ní ń kọ́ ọlọ́pàá rìn gbogbo ìgbà, kó security rìn gbogbo ìgbà. Ọkàn rẹ̀ ò balẹ̀, ọkàn rẹ̀ ò balẹ̀ rárá o, ọkàn rẹ̀ ò balẹ̀ rárá àtọ́. Ìyá mo ní kí n fi hàn yín because ẹ wo, ẹ̀ ní bínú torí Ọlọ́run ọba, ẹ̀ ní bínú. Research pọ̀, á make sure wípé yes, a tú gbogbo ẹ̀ jáde tán pátápátá. Omi máa gbẹ lẹ́yìn ẹja rẹ̀ o, kò sọgbọ́n tó fẹ́ dá sí, kò rógùn ẹ̀ ṣe. Ọlọ́run ò ní gbà fún un.
Òrógùn ẹ̀ ṣe, Ọlọ́run ò ní gbà fún un. Àtijọ́ kẹsẹ̀ bọ́ o pẹ̀lú ògo tọ́nà ọba ọlá títóbi àná Muhammad sallallahu alaihi wasallam. Ojú òní tí Ògbómọ̀ṣọ́ àṣìyàn lè mọ́mù lélẹ̀, everybody ti mọ̀, gbogbo èèyàn ló ti mọ̀, ẹ̀yin tẹ̀ ń gbèlú mọ̀, àwọn tí ń tẹ̀lé gan mọ̀, àwa tá a wà lẹ́yìn odi náà mọ̀, tá a sí l'Ógbómọ̀ṣọ́ gbogbo ala ti mọ̀ yípa sílẹ̀ àṣìyàn lè mọ́mù lélẹ́yìí. Ọlọ́run ó kó wa yọnu rẹ̀. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ó kó yín yọ, Ọlọ́run ó ti lọ. Àdánwò lélẹ́yìí, ọlá ẹ̀ ní rógun àdántán, àdánwò ni ẹ̀ ní rógun àdántán. Mo tún padà bọ̀ wá, á tún gbádùn ara wa jù bẹ́ẹ̀ lọ.